Ìjọ ni ara Kristi. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Éfésù orí 2, ibẹ̀ níbi kíkà wa fún ẹ̀kọ́ ti tòní. So eléyìí jẹ́ ẹ̀kọ́ ìkẹrin nínú ẹ̀kọ́ ìkẹyìn ọjọ́, ẹ̀kọ́ ìgbà ìkẹyìn tí à ń kọ́. So àkòrí tó wà lábẹ́ rẹ̀ la pè ní ìjọ ní ara Kristi. A sì ń kà nínú ìwé Éfésù orí 2 láti ẹsẹ̀ 14. Mò ń kà láì fẹja pé ẹ̀já kó bàa lè yé wa dáadáa. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ ká máa wò ó nínú Bíbélì tó wà lọ́wọ́ wa. Nítorí òun ni àlàáfíà wa, ẹni tí ó ti ṣe méjèèjì lé ọ̀kan, tí ó sì ti wó ògiri ìkélé nì tí ń bẹ láàrin, ó sì ti fi òpin sí ọ̀tá nì nínú ara rẹ̀, àní sí òfin àṣẹ wọn nì tí ń bẹ nínú ìlànà, kí ó lè fi àwọn méjèèjì dá ẹni titun kan nínú ara rẹ̀, kí ó sì ṣe ìlàjà, àti kí ó lè mú àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú. Ó sì ti pa ìṣọ̀tá náà kú nípa rẹ̀, ó sì ti wàásù àlàáfíà fún yín tí ó jìnnà réré, fún ẹ̀yin tí ó jìnnà réré àti fún àwọn tí ó súnmọ́ tòsí. Nítorí nípa rẹ̀ lé àwa méjèèjì ti ní ọ̀nà nípa ẹ̀mí kan sọ́dọ̀ Bàbá. Jẹ́ nítorí náà, ẹ̀yin kì í ṣe àlejò àti àtìpó mọ́, ṣùgbọ́n àjùmọ̀jẹ́ ọlọ́tọ̀ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì, Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé, nínú ẹni tí gbogbo ilé náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ ń dàgbà sókè ní tẹ́ḿpìlì mímọ́ nínú Olúwa. Ẹsẹ̀ tó parí. Nínú ẹni tí à ń gbé yín ró pọ̀ pẹ̀lú fún ibùjókòó Ọlọ́run nínú ẹ̀mí. Ẹ ké hallelujah o. Jésù Olúwa kò kàn fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ìjọ, ṣùgbọ́n ó fẹ̀mí rẹ̀ fúnjọ. Kì í ṣe pé Jésù kàn fẹ̀mí ẹ̀ lélẹ̀ nítorí ìjọ lásán, ṣùgbọ́n ó fi ẹ̀mí ẹ̀ fúnjọ gangan. Ta nìjọ? Ìwọ jẹ́ kan nínú ìjọ, èmi jẹ́ kan nínú ìjọ. Ó túmọ̀ sí pé Jésù fi ẹ̀mí ẹ̀ fún wa. Jésù ò kú nítorí wa nìkan, ṣùgbọ́n ó kú fún wa wá gangan. Torí ẹ̀ṣẹ̀ ti wa, Jésù kú. Ikú tó yẹ káwa ó kú, ikú yẹn ni Jésù bá wa kú. Ìyà tó yẹ káwa ó jẹ, ìyà yẹn ni Jésù gbà jẹ. Bí ẹnìkan bá wá ti wá jẹ ìyà tó yẹ kó jẹ, sótó yẹ kó jìyà yẹn mọ́, ó tún gbọ́dọ̀ jẹ mọ́, torí pé ìyà tó o ní láti jẹ ẹnìkan ti bọ́ ọ ṣe kí ni? Ó ti bá wa jẹ. Ẹ ké hallelujah o. Ẹ já rọra kíyèsí nǹkan kan. Kí nìdí tí a fi ń pe ìjọ ní ara Kristi? À ń pe ìjọ ní ara Kristi fún ìdí àkọ́kọ́. Ìjọ jẹ́ ìfarahàn Jésù lórí ilẹ̀ ayé lákòókò tá a wà yìí. À ń pa àrí Jésù mọ́ sójú, a kàn ń dá orúkọ rẹ̀ ni. Àwọn kan ti fojú rí Jésù báwa ṣe ń ríra wa yìí láyé ìgbà kan, ṣùgbọ́n àwa ní ìsìn ọ̀rọ̀ rẹ̀ làwa ń gbọ́, ọ̀rọ̀ rẹ̀ làwa gbàgbọ́, àmọ̀pọ̀ wà, àmọ̀pọ̀ ń bẹ lóòótọ́. Ọ̀rọ̀ rẹ̀ tí à ń gbọ́ ńlá fi sínú ọkàn àgbà pé Jésù wà lóòótọ́, àgbàpọ̀ ọmọ Ọlọ́run ni lóòótọ́, ṣùgbọ́n nípa ìgbàgbọ́ la ṣe gbà á.
Ìdí tí a fi ń pe ìjọ ní ara Kristi, mo fẹ́ ṣàlàyé ẹ̀ lọ́nà kúkúrú tí yóò lè gbàyé wa níwọ̀n àkókò kékeré tó wà níwájú wa. Mo sọ pé kí nìdí tí a fi ń pe ìjọ ní ara Kristi àti pé kí ni ara wà fún? Ó wà fún ìfarahàn ènìyàn. Ṣé mọ̀ pé ara wa ó yàtọ̀ fún ọkàn wa, ó yàtọ̀ fún èrò wa. Bí mo ṣe dúró ń bì, mo lè máa ronú pé mo wà ní Yànà Àgọ́, mo lè máa ronú pé mo wà l'Abẹ́òkúta, but ọkàn mi ló lọ síbẹ̀, ara mi ò ṣe kí ni o, ara mi ò lọ síbẹ̀. Tí mo bá ní láti rí nǹkan kan bó ṣe yẹ kí n rí, a ṣe pé màá gbé gbogbo ara mi lọ síbẹ̀, ó kúrò ní pé mo kàn fọkàn síbẹ̀. Jésù Olúwa nígbà tó ń gòkè lọ sí ọ̀run, ó mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó kó wọn sójú kan, ó bá wọn sọ̀rọ̀. Ó ní ibikíbi tí wọ́n bá ti ń dárúkọ òun, tí wọ́n péjọpọ̀ lórúkọ òun, òun wà láàrin wọn. Èyí ń ṣàfihàn wípé ọ̀nà àrà, ọ̀nà ìyanu, Jésù fira rẹ̀ hàn bí ẹni tí ọjọ́ kankan nínú gbogbo àwọn olórí ẹ̀sìn. Ẹni tó jẹ́ wípé báwa ṣe wà ń bí, Jésù wà ń bí. Àwọn tí wọ́n wà l'Amẹ́ríkà táwọn náà kóra jọpọ̀ báyìí tẹ́ ń pe orúkọ Jésù, Jésù tó ń wà lọ́dọ̀ wọn ń bẹ̀. Àwọn tí wọ́n wà ní Europe wọ́n ń pe orúkọ Jésù, Jésù yẹn tó wà ń bẹ̀ níṣẹ́jú kan náà. Bí ìlú Ìdí Ìrókò tá a wà bó ṣe kéré tó àti bó ṣe pọ̀ tó, bí ìjọ tó bá wà ń bẹ̀ bá lé ní 1,000, gbogbo ìjọ yẹn níbi tí a ti ń pe orúkọ Jésù lótìítọ́, Jésù wà láàrin wọn. Ṣùgbọ́n a ò fojú rí Jésù nípa titara tá a rí sójú bá a ṣe ń ríra wa yìí. Ṣùgbọ́n òtítọ́ tó wà ń bẹ̀ ni wípé ohun tí ìjọ wà fún òní wípé ìjọ ló túmọ̀ sí ara Kristi. Gbogbo ibi tá a ti ń rí ìjọ Jésù, tá là ń rí ń bẹ̀? Jésù là ń rí ń bẹ̀. Mo ṣàlàyé fún wa nínú ẹ̀kọ́ wa ìjẹ́jọ́ wípé Jésù ni orí fún ìjọ. Àwa ni kíni o? Àwa ni ara. Now, àwa mú wá nínú àlàyé gẹ́gẹ́ bí ìdílé. Ẹ rí i pé nínú ìdílé a ní orí. Ta ní orí nínú ìdílé? Ọkọ ni orí nínú ìdílé, àbí? Ìyàwó ò ní ara. Nínú ara yẹn, ẹ má jà sí Bíbélì túmọ̀ o, ẹ sì má jà sí Bíbélì gbé. Ọkọ àti aya, èyí ni pé ọkùnrin àti obìnrin ló di ìdílé. Ìbùkún àfikún làwọn ọmọ. Ẹ kí hallelujah o. Ẹ gbọ́ àlàyé mi dáadáa. Àfikún tàbí ìbùkún òun làwọn ọmọ jẹ́. Bí ọ̀sọ́mọ nínú ìdílé, ìdílé náà sì ni. Ìdílé tí wọ́n ń retí wípé káwọn ó sì bímọ, káwọn ó sì bímọ, àìbímọ kò sọ wípé wọn èé ṣèdílé. Now, nínú ìdílé a ní orí, a ní ara. Ọkọ ní orí. Kí ló wà lórí? Ojú wà ńbẹ̀. Kí là ń fojú ṣe? À ń fojú ríran. Nínú orí, imú wà ńbẹ̀. Kí là ń fi mú ṣe? À ń fi mú mí, à ń fi gbòòrùn. Bẹ́ẹ̀ ni ẹ̀ bẹ́ẹ̀ kọ́? Nínú orí, ibẹ̀ lẹ́nu wà. Kí là ń fẹnu ṣe? À ń fẹnu jẹun, à ń fẹnu sọ̀rọ̀. Nínú orí, ibẹ̀ létí wà. Kí là ń fetí ṣe? À ń fetí gbọ́ràn. Nínú orí, ibẹ̀ náà ní ilé èrò. Ibẹ̀ náà ní ilé èrò. Ẹ wá má wàá gbàgbé wípé gbogbo èrò tó rí fẹ́ rò, ọ̀pọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó rí ní láti ronú lé lórí. Jẹ́jẹ́ mọ̀ pé orí nílò ara. Orí nílò ara. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹsẹ̀, ṣé orí ni ẹsẹ̀ wà? Ẹ̀yin èèyàn Ọlọ́run, àbẹ́ ń sùn ni. Orí kọ́ lẹsẹ̀ wà, nínú ara ni ẹsẹ̀ wà. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, iṣẹ́ kan ń bẹ, àwọn èròjà kan ń bẹ tọ́lọ́run fi sínú ara Tí yóò fi iṣẹ́ ránṣẹ́ sí orí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ sí ẹsẹ̀, tó yẹ pé orí náà ó pín nínú ìrora tó bá ẹsẹ̀. Láti pàṣẹ bẹ́ẹ̀, ọkàn á ní ọ̀rọ̀ tó ní láti fi ránṣẹ́ sí orí, èyí ó mú kí orí ó wo kí ni àtúnṣe tó gbọ́dọ̀ ṣe sí ibi tí ìpalára ti bá ẹsẹ̀, kí àlàáfíà ó lè ṣe kí ni o, kó lè wà. Torí wípé nígbà tí ìnira àti ìrora bá bá ẹsẹ̀, ọba orí náà. Ìdí náà tí a fi wípé ntọ́ bá ojú ó ṣe kí ni o, ọba mú. Gbogbo ntọ́ bójú tó wá bá mú, ó ti bá gbogbo ara. Nítorí náà, kò ṣeé ṣe fún yàn, aṣàlàyé lè náà níjẹ̀jọ́, kò ṣeé ṣe fún yàn láti sọ pé òkè o, ẹ̀yà ara kan, bóyá a fẹ́ lọ síbì kan, a wá mú ẹ̀yà ara kan a fi síbì kan, ẹ̀yà ara kejì a mú yẹn lọ síbi tá à ń lọ, a fẹ̀yà ara kan sílé. Kò ṣeé ṣe bẹ́ẹ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ní ìsìn, Jésù Olúwa wà láàrin wa, bó tilẹ̀ jẹ́ pé nípa tẹ̀mí àwa ni ara rẹ̀ tá à ń rí, èyí ló ń fògo fún lókè lọ́hùn. Òun ni ó ń ṣe àkóso nínú ìjọba Ọlọ́run. Ọjọ́ tó o ti sọ wípé o gba Jésù lólúwa àtolùgbàlà, ìwọ náà ti darapọ̀ mọ́ àwọn ìjọba, o ti darapọ̀ mọ́ ẹbí ìjọba ọ̀run, o ti darapọ̀ mọ́ àwọn ẹni ìràpadà. Nípasẹ̀ bẹ́ẹ̀, ó di ti Jésù. Nípasẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà di ẹ̀yà kan nínú ara Kristi. Nítorí náà, tá a bá wá ní láti kà papọ̀, àtorí, àtọrùn, àtapá, àtẹsẹ̀ àti gbogbo ẹ̀yà ara lápapọ̀, ó di odidi kíni o, odidi ara, odidi ẹ̀dá. Ní ti ìjọ Jésù lórí, gbogbo àwa tá à ń gbóhùn mi yìí tí a ti gba Jésù lólúwa àtolùgbàlà la jẹ́ ẹ̀yà kan. Igun ẹ̀yà táwa wá jẹ́ òun lèmi ọmọ nínú ara Kristi. Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la wà nínú Kristi, ẹ̀yà ara Kristi òun náà la jẹ́. Ẹ̀yin kò lè wà, ènìyàn ò lè wà láìṣe pé ó farahàn nínú ẹran ara, gẹ́gẹ́ bí ọkàn kò ti lè wà láìsí ara ti òkè ọ̀run lẹ́yìn ikú àti àjíǹde ti ènìyàn. Ẹ máa wò ó, lẹ́yìn ìgbà tí a bá fi ayé yìí sílẹ̀, ẹ̀mí á jáde kúrò nínú ara, á bu ara mọ́lẹ̀ sínú erùpẹ̀. Ìwé mímọ́ jẹ́ kó yé wa yí pé ẹ̀mí yóò gòkè tọ̀ Ọlọ́run lọ. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ kan ń bọ̀ tá à ń pè lọ́jọ́ àjíǹde, ó wà níwájú nínú ẹ̀kọ́ wa náà, ara àti ọkàn padà papọ̀. Èyí tí àwọn ẹranko búburú tí wọ́n ti fàya, èyí tó jẹ́ wípé bọ́ yóò jóná ni nínú ìjàmbá, èyí tó jẹ́ wípé bọ́ yóò bọ́ sínú òkun ni. Lọ́jọ́ àjíǹde, gbogbo bí tí àwọn ẹran ara yẹn, gbogbo bí tí gbogbo ẹ̀ wà, á sarajọ padà, gbogbo wọn á papọ̀, á dòdìdí ara papọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Kristi kò lè farahàn fún ayé bí kò ṣe nípa ìjọ tí í ṣe ara rẹ̀. Ọ̀nà kan ṣoṣo tí ayé fi lè rí Kristi lónìí ni nínú ìṣe àwọn Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 5. Màá gbìyànjú níwọ̀nba láti gbà wá láàyè láti béèrè béèrè ní àárọ̀ yìí. Mátíù orí 14, orí 5 ẹsẹ̀ 14 sí 16. Ó ní ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè máa yin bàbá yín tí ń bẹ ní ọ̀run ní ògo. Now, a fẹ́ kíyèsí, a ti kọ́kọ́ rí kí ni ìdí tí a fi ń pe ìjọ ní ara Kristi. A ti rí i pé ara ló ń ṣàfihàn ènìyàn.
Bóyá nìkan wà níbì kan ní ìsìn tó ń ronú nípa ìjọ wa yìí, tó ń ronú nípa ìpéjọpọ̀ wa yìí, bẹ́ẹ̀ kò sí ń bì. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bó la ṣe fẹ́ mọ̀ pé ń ronú nípa wa ná? A lè mọ̀, ó dìgbà tó bá farahàn láàrin wa ká tó mọ̀ pé ẹni yìí ṣe kí ni o, ó ní ọkàn láti wà láàrin wa. Ìfarahàn Jésù Kristi ó ní ara rẹ̀. Nítorí náà, àwọn èèyàn lè mọ bóyá Jésù dáa tàbí ọ̀dà nípasẹ̀ ìgbé ayé tó ń gbé. Bóyá Jésù dáa àbí Jésù ọ̀dà, àwọn èèyàn lè mọ̀ nípa ọ̀rọ̀ tí ń tẹnu rẹ̀ jáde, torí wípé ìwọ làwọn èèyàn ń rí mọ́ Jésù la. Ìwọ ló ń sọ pé tí Jésù ló jẹ́, ìṣe rẹ, ìwà rẹ ní ọ̀sọ̀rú ẹni tí Jésù jẹ́ lóòótọ́. Hallelujah o. Kókó míì tá a fẹ́ rọra gbéyẹ̀wò ní kúkúrú, ó ní ọkùnrin pípé. Ọkùnrin pípé. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa Jésù, a kọ́ wípé ọkùnrin òun ni ó ní a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà léjìká rẹ̀, a máa pe orúkọ rẹ̀ ní Emmanuel. Ìtumọ̀ èyí tí jẹ́ Ọlọ́run wà pẹ̀lú wa. Ọkùnrin náà jẹ́ pípé. Bí Kristi bá jẹ́ orí tí ìjọ sì jẹ́ ara, èyí já sí pé àwọn méjèèjì ní láti wà ní pípé. Nítorí bí a ti rí i pé pípé ni Kristi tí í ṣe orí, a kò lè so àìpé ara papọ̀ mọ́ orí tó pé. Praise God. Níjẹ̀jọ́ ó dàbí pé mo lu àpẹẹrẹ kan, màá tún lò. Mo sọ fún wa wípé kò ṣeé ṣe kí orí wà láàyè kí ara ti kú, ká wá sọ wípé ẹni sì wà láàyè. Só ṣeé ṣe sá? Bẹ́ẹ̀ ni kò ṣeé ṣe kórí ó ti kú kára ó wá wà láàyè ká sọ pé ẹni sì wà láàyè. Kò possible. Wọ́n túmọ̀ sí pé alààyè ni Jésù. Ìjọ tó ní láti jẹ́ ti Jésù náà gbọ́dọ̀ jẹ́ ìjọ alààyè. Ọ̀rọ̀ ń bẹ níbẹ̀ yẹn, ṣùgbọ́n àmọ́ mú lọ́kọ̀ọ̀kan náà ni. Ẹ já wo ẹsẹ̀ ìkọkàndínní tàbí ìkejìdínláàádọ́ta, ẹsẹ̀ tó parí ìwé Mátíù orí 5, ẹsẹ̀ 48. Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé. Ìyẹn ni pé Jésù Olúwa ó jẹ́ pípé, ìjọ rẹ̀ náà tí ó jẹ́jọ tiẹ̀ náà, Jésù fẹ́ kó jẹ́ pípé bí rẹ̀. Òtítọ́ nípa Jésù àtijọ́ rẹ̀ nìyẹn. Ìwé Éfésù orí 5, á wo ẹsẹ̀ 37. Ó sọ pé kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ ní ìjọ tí ó ní ògo, lé àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Ìjọ Jésù nìyẹn. So Jésù jẹ́ pípé, ìjọ Jésù náà gbọ́dọ̀ jẹ́ pípé. Ẹ ké hallelujah. Bórí bá mọ́ tara bá dọ̀tí, ẹ dákun kí ló wà ńbẹ̀? Ìdọ̀tí ni gbogbo ẹ̀. Bí ara bá sì wá dọ̀tí, dàbí ká sọ wípé orí ló dọ̀tí tí gbogbo ara mọ́, kí ló wà ńbẹ̀? Gbogbo ẹ̀ náà dídọ̀tí ni. Nítorí náà Jésù tó jẹ́ orí mímọ́ ni, ìjọ rẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ mímọ́. Nítorí náà ẹ̀yin èèyàn Ọlọ́run, bí ìwọ bá jẹ́ ìjọ Kristi, o gbọ́dọ̀ mọ̀ wípé láti bá Jésù mu, láti lè jọ Jésù, oníṣẹ́ láti ṣe. Iṣẹ́ púpọ̀ tí Olúwa ti ṣe láti mú àìpé ara ẹ̀yà ara rẹ̀ di pípé kò lè dọ́gba pẹ̀lú rẹ̀, kí ó lè dọ́gba pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí orí. Iṣẹ́ ńlá ni Ọlọ́run ti ṣe, èyí tí Jésù Kristi ti ṣe láti lè mú kí ara kó bá òun tí í ṣe orí dọ́gba. Jésù ti ṣiṣẹ́ ńlá, ó ná lẹ́mìí ẹ̀, ó ná ní ohun gbogbo nínú ayé yìí láti lè mú ká bá òun dọ́gba. Àwọn ẹ̀bùn ẹ̀mí tí ìwé mímọ́ fi yé wa nínú ìwé Éfésù orí 4, ẹ jẹ́ á rọra sáré wò ná ká wo nǹkan kan bẹ̀. Ní orí 4 láti ẹsẹ̀ 11, àwọn ẹ̀bùn ẹ̀mí kan wà ńbẹ̀ tó yẹ pé fún àṣepé Ara Kristi òun náà ló wà fún. Éfésù orí 4 ẹsẹ̀ 11. Ó sì ti fún wọn, ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí ẹ̀fánjẹ́lìstì, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi, títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Praise the Lord. Ọlọ́run fi àwọn sẹ́wọ̀n yìí, ó fi sínú ara rẹ̀ tí í ṣe ìjọ, láti lè mú ìjọ pé, ká lè dọ́gba, ká lè rí bóun ṣe rí. Àfojúsùn Jésù ó ní kí ìjọ rẹ̀ dàbí rẹ̀. Àfojúsùn Jésù ní kí ìjọ rẹ̀ ṣe kí ni o, kó dàbí rẹ̀, ká lè rí bí Jésù, torí wípé ìgbà náà ni Jésù ó tó jẹ́ orí, làwa ó tó jẹ́ ara rẹ̀. Àwa ò lè jẹ́ ara tí ò mọ́, torí pé Jésù àti rí Jésù ní mímọ́. A ò lè jẹ́ ara tí ò mọ́ ká sọ wípé a fẹ́ bá Jésù mímọ́ dọ́gba, kò ṣeé ṣe, kò pọ́síbù, kò sì lè pọ́síbù. So Jésù ti wá ṣe iṣẹ́ ńlá, iṣẹ́ agbára láti lè mú àwa aláìpé, láti mú wa pé, láti mú bá dọ́gba. Ẹ ké hallelujah. Èyí ni wípé gbogbo tó wà nínú ọkàn Jésù ó ní láti sọ wá di akọni. Ẹ jẹ́ bu ẹsẹ̀ 13 yẹn, ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 13 yẹn. Ó ní títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ Ọlọ́run, títí a ó fi di ọkùnrin, títí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Ibi Jésù ń kọ́ wa lọ nìyẹn o. Bí ìgbà tá à ń kọ́ ilé, tá à ń gbé búlọ́ọ̀kù kan, tá à ń gbé bíríkì kan lérí èkejì, títí yóò fi ga dé ibi tá a fẹ́ kó ṣe kí ni o, kó ga dé. Ò ń gbẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ò ń gbọ́ àwọn ẹ̀kọ́ lónírúurú. Tó o bá jẹ́ ara Kristi, wàá máa fi àwọn nǹkan wọ̀nyí sọ́kàn láti lè rí wípé ìwọ náà bá Jésù dọ́gba. Ó ní bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa ọ̀rọ̀ mi mọ́. Ó nítorí pé àwọn tí ò fẹ́ràn mi ni ò pa ọ̀rọ̀ mi mọ́. Tó o bá pa ọ̀rọ̀ Jésù mọ́, ó túmọ̀ sí pé o fẹ́ràn rẹ̀. Àṣepé bọ́ ọ̀bá wa ti wá pa ọ̀rọ̀ Jésù mọ́, Jésù ń sọ fún ọ wípé o ò fẹ́ràn òun. A jẹ́ wípé ẹni tí ò fẹ́ràn Jésù. Hello, hello. Ẹ dákun, ṣé mo lè sọ fún ẹsẹ̀ ọ̀tún mi kí n sọ pé kò fẹ́ràn orí àti apá mi? Ó túmọ̀ sí wípé ara mi tí è sára mi ni ò fẹ́ràn mi. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí bí tó bá yẹ pé ọ̀kan bẹ́ẹ̀ tí n bá fẹ́, ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kékeré kan. Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kékeré kan. Nínú àgọ́ ara wa, àwọn ẹ̀yà kan a máa ṣàfihàn bí ẹni ipò òun ò fẹ́ràn wa. Tó bá tódù àkókò kankan là á ṣe, á múrú ẹ̀yà bẹ́ẹ̀ kó. Ṣé ń fún yín lápẹẹrẹ? Èékánná ọwọ́ yín, tẹ́ ẹ bá wò tó bá dédédé àkókò kan, ẹ máa wò pé èékánná ìbò ṣe ń jọ yìí kò tẹ́ ń lọ́rùn, kí lẹ́ ṣe? Ẹ gé dànù. Bó ṣe run orí, obìnrin ó sọ wípé àwọn ègé irun, ẹ̀yin náà mọ̀ ti gé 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 láwọn àkókò kan. Bẹ́ẹ̀ sì ẹ̀gẹ́ ọlọ́nà tẹ́ ń gbà láti mú kó ṣe kí ni o, kó mú ẹwà wá. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó túmọ̀ sí wípé gbogbo àwọn ẹ̀yà ara wọ̀nyí, ó fẹ́ràn ara yìí láti mú kí gbogbo rẹ̀ kó rẹwà ni. Èyí tí ó bá ti wá fẹ́ràn rẹ̀, a jẹ́ wípé kì í sara ẹ̀, kì í sara ẹ̀. Ó ní bá a bá fẹ́ràn òun, á pa ọ̀rọ̀ òun mọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A rí ìfarahàn Ọlọ́run tí ó kún inú tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́ pẹ̀lú ògo ìṣúdúdú nínú ìwé Króníkà kejì orí 7. Tá a bá lọ wò ó láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, ibẹ̀ la ti rí ògo Ọlọ́run èyí tó kúnnú tẹ́ḿpìlì èyí tí Sólómọ́nì kọ́ ní ayé gbani.
Ó ní bí Solomoni sì ti parí àdúrà yìí gbà, iná bọ́ láti ọ̀run, ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà run. Ògo Olúwa sì kún inú ilé náà. Àwọn àlùfáà kò sì lè wọ inú ilé Olúwa nítorí ògo Olúwa kún inú ilé Olúwa. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti ń jó síbẹ̀, bí iná náà ti bọ́ sílẹ̀ àti ògo Ọlọ́run lórí ilé náà. Wọ́n dojú wọn bo ilẹ̀ tí a fi òkúta tẹ́, wọ́n sì tẹríba, wọ́n sì yin Olúwa wípé nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ ké hallelujah. Nítorí náà, nígbà ìsinsìnyí, nígbà tí Ísírẹ́lì ní àpapọ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run, tó sì jẹ́ wípé tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́ níbi tí Ọlọ́run sọ pé òun ó máa farahàn, ó di tí àwọn ọ̀tá borí ẹ̀, àwọn ọ̀tá bà tẹ́ḿpìlì jẹ́. Látìgbà yẹn, Ọlọ́run ò tẹ̀síwájú láti sọ pé òun ó máa gbénú tẹ́ḿpìlì yẹn mọ́. Ó wá sọ inú ènìyàn, ó sọ inú ọkàn ènìyàn, ó sọ di tẹ́ḿpìlì rẹ̀ nípasẹ̀ ta ni ná? Nípasẹ̀ Jésù Kristi. Pé ẹnikẹ́ni tó bá ti lè gba Jésù Kristi lólúwa àti olùgbàlà, àwa àdì ta ni o? Àdì tẹ́ḿpìlì Ọlọ́run. Torí pé gẹ́gẹ́ bí ìpinnu àti ìfẹ́ Ọlọ́run, inú tẹ́ḿpìlì lọ́lọ́run fẹ́ máa gbé. Ẹ̀já wo ohun tí Éfésù orí 2 ẹsẹ̀ 20, ẹ̀já wo ohun tí ó ní sọ fún wa. Éfésù orí 2 ẹsẹ̀ 20 àti ẹsẹ̀ 21. A sì ń gbé yín ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì, Jésù Kristi tìkára rẹ̀ jẹ́ pàtàkì òkúta igun ilé. Ẹ̀rí, à ń sọ, à ń pè ní ilé, à ń pè ní ilé bí ìgbà tí a kọ́ ilé báyìí, ṣùgbọ́n ó jẹ́ ilé ti tẹ̀mí. Ẹ gbọ́ ẹsẹ̀ 21. Nínú ẹni tí gbogbo ilé náà tí à ń kọ́ ṣọ̀kan pọ̀ ń dàgbà sókè ní tẹ́ḿpìlì mímọ́ nínú Olúwa. Ṣé ẹ ti rí báyìí? Èmi àti ẹni tẹ́ḿpìlì Ọlọ́run ní ìsìn nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, a di tẹ́ḿpìlì mímọ́ fún Ọlọ́run. Ẹ já wo ntí ìwé Kọ́ríńtì kejì orí 6, ẹ já gbọ́n tẹ́sẹ̀ 16, ẹ já gbọ́n tó sọ. Ó ní ìrẹ́pọ̀ kínni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ó gbé inú wọn, wọn ó sì máa rìn nínú wọn, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi. Èyí ni wípé àgọ́ ara rẹ, ọkàn rẹ, ayé rẹ, òun ni Ọlọ́run fi ṣe tẹ́ḿpìlì ní ìsìn. So gba Jésù láàyè láti jẹ́ kí inú ọkàn rẹ kó jẹ́ ibi mímọ́ tí ẹ̀mí Ọlọ́run ó máa gbé. Torí pé tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́ fún Ọlọ́run nígbà nì, tí Ọlọ́run ti jẹ́yẹ̀ pé òun ó máa wà ńbẹ̀, àwọn ènìyàn Ísírẹ́lì ti já Ọlọ́run kulẹ̀. Síbẹ̀ ń tó wà nínú ọkàn Ọlọ́run láti máa gbé nínú tẹ́ḿpìlì kò kúò nínú ọkàn Ọlọ́run. Kò wá gbé nínú tẹ́ḿpìlì tá a fi ọwọ́ kọ́ mọ́, ó wá ń gbé nínú tẹ́ḿpìlì ti ẹ̀mí tí í ṣe ọkàn wa onígbàgbọ́ lónìí. Ẹ ké hallelujah o. Mi ìmọ̀ bóyá àlàyé yẹn clear sí wa débẹ̀ yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á wo orí 3 ìwé Kọ́ríńtì kínní, orí 3 ìwé Kọ́ríńtì kínní, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 16, ibẹ̀ yẹn láti ti dúró ní àárọ̀ yìí. Ó ní ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run li ẹ̀yin ṣe àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ṣé ẹ mọ̀ ni? Ó túmọ̀ sí wípé ẹni tí ó bá lóye wípé tẹ́ḿpìlì Ọlọ́run ń lòun, onímọ̀ gbáyé ẹ̀ bó ṣe fẹ́. Ẹ wá jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ kan fún wa ní bíbà yìí. Bí Jésù ó bá gbénú ẹ, èṣù ń gbénú ẹ. Inú rẹ ò lè wà lófo. Bí Jésù ó bá ti ráyè gbé nínú rẹ, Sátánì ó máa gbénú rẹ.
Wá fìdáhùn yẹn sí inú ọkàn ara rẹ. Ṣé Jésù ń gbé nínú ọkàn rẹ? Gbogbo ọkàn, gbogbo ayé, gbogbo ènìyàn tí ò gba Jésù láàyè láti gbé nínú ọkàn wọn, ẹ má wulẹ̀ béèrè, èṣù ní ń gbénu wọn. Hello? Ẹ bó wà ní lágbájá ń hùwà báyìí, ẹ̀yin kò lè má hùwà bẹ́ẹ̀, kò lè má hùwà bẹ́ẹ̀, ń ti ń gbénú ẹ̀ ni, ń ti ń gbénú ẹ̀ ni. Oríṣiríṣi nǹkan ní gbénú èèyàn tí inú bá ṣe é sí bí igbá. Tẹ́ ẹ bá rẹ́ lòmíì láti bí dédé òpó náà kan sọ́dọ̀ yín lẹ́ẹ̀ ti sá fún un, torí pé tí ń bẹ́nu ẹ̀ lágbára kò ṣeé kò lójú, ẹ̀ ti yàgò fún un. Ṣùgbọ́n inú ò ṣeé sí bí igbá. Ọlọ́run fi awọ ara ó fi ṣe ààbò fún èèyàn, kò jẹ́ kí ntọ́ wà nínú àwọn èèyàn kò jẹ́ ó ṣe é rí. Ṣùgbọ́n wọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi Jésù, ṣé Jésù ń gbénú ẹ? Bí Jésù bá ń gbé nínú rẹ, mo fẹ́ sọ fún ọ wípé tẹ́ḿpìlì Ọlọ́run alààyè ni ọ́, níbi tí Ọlọ́run sọ pé òun ó máa gbé. Sọ gbà láàyè láti gbé bẹ̀. Ọlọ́run ràn á lọ́wọ́. Níbí ni mo fẹ́ ká dúró sí láàárọ̀ yìí. Tó bá dijọ́ mẹ́jọ, á máa tún tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn Ọlọ́run, kò sí nǹkan kan tá a wà nínú ayé yìí fún lákòókò tá a wà yìí, a wà fún Jésù ni. Jẹ́ kó wà nínú ọkàn ẹ wípé ó wà láyé, o ò tún sí mọ́, ọ wà fún Jésù. Ohun tó bá ti yàtọ̀ fún wípé o wà fún Jésù, ìjákulẹ̀ ló fẹ́ bá jáde. Rí i dájú wípé ti Jésù ni ọ́. Bó o bá ríra rẹ ní ti Jésù, Jésù náà ó rí ọ bíi tiẹ̀. Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ti Jésù, Jésù ń tọ́jú ẹ̀. Ó ń tọ́jú ẹ̀. Bí wọ́n náà ṣe ní àwọn nǹkan mèremère tó máa tọ́jú ẹ̀ pẹ́pẹ́pẹ́, owó á tọ́jú ẹ̀ pẹ́pẹ́pẹ́, wúrà, fàdákà, àwọn nǹkan olówó iyebíye á tọ́jú ẹ̀ pẹ́pẹ́pẹ́. Bẹ́ẹ̀ náà ni bí wọ́n náà bá jẹ́ ti Jésù tó sì ríra rẹ bíi ti Jésù, Jésù á tọ́jú ẹ̀. Ìwọ náà jẹ́ ohun ìní fún Jésù. Ẹ ké hallelujah o. Nítorí náà, Jésù Kristi ó ti sọ inú ọkàn wa di ibùgbé ẹ̀. Ṣùgbọ́n bóyá kí n gbé lédè báyìí wípé Jésù fẹ́ sọnú ọkàn rẹ di ibùgbé ẹ̀, só fún láyè àbí só ti fún láyè? Báwo bá ti fún láyè, kò tí ì pẹ́ jù, ó sì lè fún láyè láàárọ̀ yìí. Bó o bá ti fún láyè, kò tí ì pẹ́ jù, ó sì lè gbà láàyè láàárọ̀ yìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ àtẹ̀rí ọkàn wa bá. Mo fẹ́ ká kọ́kọ́ gbàdúrà ká tó lọ béèrè béèrè pé Olúwa Jésù, mo ṣílẹ̀kùn ọkàn mi sílẹ̀ fún ọ. Ó sọ ọkàn mi di tẹ́ḿpìlì rẹ. Látòní lọ, mo gbà ọ́ láàyè máa gbé nínú ọkàn mi. Ísírẹ́lì, àwọn ènìyàn Ísírẹ́lì ti já Ọlọ́run kulẹ̀. Inú tẹ́ḿpìlì tí Sólómọ́nì kọ́ tọ́lọ́run sọ pé òun ó máa gbé, àwọn ènìyàn Ísírẹ́lì ti já Ọlọ́run kulẹ̀. Ọlọ́run ò gbénú tẹ́ḿpìlì yẹn mọ́ torí pé àwọn ọ̀tá wọ́n ti wó tẹ́ḿpìlì, wọ́n ti bà tẹ́ḿpìlì yẹn jẹ́. Ṣùgbọ́n tẹ́ḿpìlì inú àgọ́ ara, tẹ́ḿpìlì inú ọkàn ẹ̀dá ènìyàn, òun ni Ọlọ́run pinnu pé òun ó máa gbé ń sìn. Ẹ má gbàgbé, á tẹ̀síwájú lórí ẹ̀kọ́ yìí níjọ́ mẹ́jọ, ṣùgbọ́n mo fẹ́ ká béèrè béèrè ni.